Ẹ gbà.
Ẹ má try.
Ẹlẹ́mi náà gbà àgbẹ̀.
Ẹ má try, ṣe padà gbà.
Ó gbà. Ọ̀, kí mo gbà ṣá.
Tí mi bá yan dáadáa, ṣe mọ̀ pọ́rọ̀ yẹn nǹkan mélòó máa túmọ̀ sí.
Tó fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni, ó yá, ẹ já òkò tẹ̀kọ̀.
Ah. Ah, Abiola.
Bí kò ṣe máa pè é nìyẹn.
Ẹ Abiola.
Akọni, ṣùgbọ́n àgbọn gangan ni ìdáhùn.
Eléyìí má jẹ́ abẹ àṣẹ abẹ ní mo kọ àgbọn.
A kì í pa ọsàn. Mo sọ pé a máa pa, bẹ́ẹ̀ ni.
Ókè pa. Oh,
Ẹ má bínú, abẹ ní ni mo kọ lẹ́ẹ̀kan yẹn. Eléyìí.
Oh, sorry, èmi ọsàn ni mo kú.
Àgbọn. Ó yá, ẹ fi ọmọ sí ayin dò, ẹ fi dò sí àgbọn dòre. Dò. Ẹ fi ọyìn náà, ẹyán ọmọ sí bẹ̀ẹ̀.